Self-determination and self-esteem. Ẹni tó bá ní méjèèjì á mọ ojú kan yẹn, no going back ló wọn máa ṣe. Oríṣiríṣi company ni mo ti bá ṣiṣẹ́ láyé mi, tó jẹ́ wípé ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn lèmi máa ń jà fún, ẹ̀tọ́ kí wọ́n má rẹ́yàn jẹ, kí àgbàlagbà má rẹ́ ọmọ kékeré jẹ, nítorí pé nǹkan tí à ń jìjàǹgbara fún ní orílẹ̀-èdè tá a wà yìí, tí a fi wà nínú ìrìn àjò yìí, òun ni wọ́n ń rẹ́ wa jẹ, wọ́n ń fi ẹ̀tọ́ wa, wọ́n fi ń dùn wá. Ebi ń pa àwọn ọmọ wa, ebi ń pa àwọn èèyàn wa. Àwọn èèyàn wa tún wá dìde, wọ́n tún wá ń ṣe farming, wọ́n tún ń pa wọ́n. So tó jẹ́ wípé ẹni tó bá mọ̀ nípa ká jìjàǹgbara á mọ̀ pé ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn ní ká jà fún. Ẹ wo bàbá wa Chief Sunday Igboho. Ẹ má bínú, màmá mi Àṣàkẹ́, mo tún fẹ́ yọ ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ tí mo sọ yìí lára bàbá wa Chief Sunday Igboho ni. Oríṣiríṣi Malami ó lọ bá wọn nígbà tí wọ́n mú wọn ní Benin Republic. Ó fi owó iyebíye, ó fi lọ bàbá wa Chief Sunday Igboho bọ̀. Kí ni bàbá wa Chief Sunday Igboho ṣe? Olóòótọ́ ni. Ó sọ pé self-determination is my right, ẹ̀tọ́ mi ni láti jìjàgbara fún àwọn ọmọ àwọn èèyàn mi. So òun ò nílò owó wọn rárá rárá. Tó bá jẹ́ wípé ẹni tí kò ní self esteem, ọ̀tọ̀ ni ká lọ síléèwé o, ọ̀tọ̀ ni kí ká máa sọ pé, ah, eléyìí ò lọ léèwé. Ẹni tí ò lọ léèwé, ẹjọ́ Jésù gangan tí àwọn tá à ń sìn tí wọ́n ti torí ẹ̀ pa wọ́n báyìí, ṣé Jésù lọ léèwé? Ṣèbọn sọ pé bí ọmọ ọdún mélòó ló ti bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn àgbààgbà, tó ń kọ́ wọn ní Báíbù, tó ń wàásù fún wọn? Ṣó lọ sí yunifásitì? It's not by power, it's not by mighty, it's the grace tí Ọlọ́run ti fúnyàn, grace. And our grace, we might be the same age mates, a lè jẹ́ ọmọ ọdún kan náà, but grace tí a gbé sórí ó lè yàtọ̀ síra wọn. Grace ìjàngbara tí gbogbo wa wà, ó yàtọ̀ síra wọn. So grace wa àwa tẹ́ ń rí lórí ìkànnì yìí, grace tá a ní, ìjàngbara la gbé dání. Àfi tó bá máa pa wá ló kù. Ikú kankan ò dẹ̀ ní pa wá, àrùn kankan ò ní ṣe wá. Kò wá sí bí èèyàn ṣe lè rànyàn lọ́wọ́ tó láyé yìí. Ẹ má jẹ́ ká ṣerú owó, ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀. Nínú ìrìn àjò yìí, a máa ranra wa lọ́wọ́. Nínú ìrìn àjò yìí, a máa ṣera wa lóore. Bọ̀ kéèyàn kan má wá tìtorí pé o ṣóore kó wá di ẹrú láti má lè sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹni tó bá ní self esteem, tó bá ní ìgbàgbọ́ nínú nǹkan tó gbé dání, á sọ òtítọ́ ọ̀rọ̀ no matter what. There is nothing like fatherism, no godmotherism láàrin wa nínú ìjàngbara. Kò sí nǹkan tó jọ ìyá kan, bàbá kan. Wọn ò lè máa sọ nǹkan, wọn ò lè ṣì wá lọ́nà. Ibi tá a gbójú sí, ibẹ̀ ni ibi tí bàbá wa wà, bàbá wa Bánjí Akíntóyè tó wà lórí ìjàngbara tí wọ́n fi di pé wọ́n lé wọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tọ́wọn náà di èrò Kútọ́nù. A dúpẹ́ pé wọ́n ti wà nílùú Amẹ́ríkà lónìí. Kọ́lọ́run kó bá wa dá ẹ̀mí wọn sí, kọ́lọ́run kó bá wa fún wọn ní ẹ̀mí gígùn. Elédùmarè á wà pẹ̀lú. A sì máa sọ̀rọ̀, ẹ máa máa rí i pé nǹkan kan máa máa ṣẹlẹ̀ very very soon. Á máa ṣẹlẹ̀, àwọn irọ́ kan á máa jáde. But ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, it takes the thing of the spirit to understand the things of the spirit. Ẹ̀mí mímọ́, ẹ tọrọ fún ẹ̀mí mímọ́ láti fi gbé ọ̀rọ̀ tí wọ́n bá sọ lórí ayélujára. Kẹ́yìn náà dẹ̀ fi ẹ̀mí mímọ́ kẹ́ fi comment bí Ọlọ́run bá ṣe darí yín. Àní sọ pé nítorí pé a fẹ́ sọ àwíjàre ká jẹ́ kí tọ́kó tán lẹ́nu wa, àbí bàbá àròlé bẹ́ẹ̀ kọ́ lọ́run àgbààgbà ṣe ń sọ. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, la fi dá kíni, la fi dá ìlú Ifẹ̀. So wọn wá fẹ́ kí ọgbọ́n ọmọdé kó wúlò rárá. Òun la ṣe ṣe kíni, àjìjàngbara fún ara wa individually. Èèyàn kankan ò bẹ́yàn kankan sọ. Individually, a jà fún ẹ̀tọ́ ara wa individually. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn wa. Ẹ má wò pé bóyá wàhálà wà o.
Nǹkan tó ń pè ní jàǹgbara nìyẹn. Ìpọ́njú wà nú ẹ̀, ìṣòro wà nú ẹ̀, ìwọ ló máa dúró tán. Trial will come, just have that spirit to overcome. Ọlọ́run sọ pé ká máa gbàdúrà pé, "Give us our daily bread." Ẹ jẹ́ ká mójútó èní yìí, ká ṣẹ́gun èní, nítorí pé ọ̀la ó sì ń dúró dè wá. Kọ́dẹ̀ má fi àná wa kọ́ máa fi gún wa lára lénìí, nítorí pé bí àná ṣe rí kọ́ ni èní ṣe máa rí o. Ọrùn mi lè gùn bí ìgò pẹ̀tẹ́sì, kí ó di ọ̀la kí n ní omi lọ́rùn. Kọ́ má máa fi àná yẹn, nítorí pé ọrùn mi gùn, kọ́ má máa fi bú mi. Nǹkan tó lè mú ọ̀dọ́ láti gbógun jẹ ọ̀rọ̀ tí ò yẹ kó sọ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n wà nínú ìjàngbara. Kò sẹ́ni tó sanwó fún wa pé ká dìde o. Kò sẹ́ni tó sanwó fún Àṣàkẹ́ pé kó wọnú ìjàngbara o. It is self-esteem. It is self-esteem. It's as simple as that. So màá sọ sí ọ̀dọ̀ sister mi, Àṣàkẹ́ TV show. Ẹ máa ti rí wọn lórí ìkànnì wọn, nítorí pé mo gbìyànjú láti ṣe kí ni, láti sọ pé, ah, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ẹ wò ó, akèrègbè ló máa sọ bí tá a fẹ́ fokùn sí lọ́rùn. Ṣé kò wá ṣẹlẹ̀? Elédùmarè, á dúpẹ́ fún ẹ. Ọba Elédùmarè, á dúpẹ́, nítorí pé èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, mi ò dẹni àná, mi ò dẹni àgbégbìn, nítorí pé nínú ìrìn àjò mo ní accident. Ìjẹ́ tó bá jẹ́ wípé ọ̀tá mi ti kú, ṣé màá lè rí nǹkan, màá lè testify lénìí láti mọ ẹni tó wà nínú òótọ́ àti ẹni tó wà nínú, ṣó ti yé yín? So sister mi, ẹ ṣé gan, ẹ bá wa lóhùn sókè.
Ẹ ṣé gan ni ẹ̀yin bàbá mi, bàbá mi Àrólé Tẹ́ǹtẹ̀, mo kí yín. Bàbá mi Yágbóyájù, ọkùnrin púpọ̀, mo kí yín. Bàbá mi Masbi, bàbá mi Òmeyọ, bàbá mi Ìbíyẹmí, mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ wà lórí ìkànnì yìí lẹ́ni, àti gbogbo ọmọ Yorùbá àti gbogbo àwọn olólùfẹ́ Àṣàkẹ́, torí mo ti ń rí wọn bí, torí wọ́n rí pé lẹ́nu ọjọ́ mélòó kan Àṣàkẹ́ ń ṣe àwọn ètò kan. Lára àwọn ètò tí mò ń ṣe òun ni bàbá mi Àrólé Bàbá Tẹ́ǹtẹ̀ ni wọ́n ti bá wa yán díẹ̀ nínú díẹ̀ ni wọ́n yán bẹ́ẹ̀. Ó pọ̀ gan o, ó pọ̀, torí àwọn ọ̀rọ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa jáde báyìí. Á jáde o, ohun yẹn pọ̀, ó wà ń bí, tó dẹ̀ jẹ́ wípé ara àwọn nǹkan tó máa jẹ́ kó jáde òun náà ló ti ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní bí ojú bá farabalẹ̀, ó máa rí mú ni. Bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, bó ṣe rí lára mi ló jẹ́ kí n jáde, mo dẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n mo jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé àsìkò ọ̀rọ̀ ò tí ì tó. Tí àsìkò ọ̀rọ̀ bá tó, a máa sọ̀rọ̀. Ó tẹ̀ wá jọ bí lójúmọ́ ṣe sọ pé ìyàwó Àṣàkẹ́ igbákejì wa ṣe pé tẹkọ̀tẹ́lẹ̀ náà láti inú ilé ni mo sọ wípé mi ò ṣe igbákejì alága Yorùbá World Media mọ́, kó tó wá di wípé lẹ́yìn ọjọ́ kẹta àbọ́jọ́ kẹrin tí mo sọ̀rọ̀ yẹn ni wọ́n tó wá yọ mí nínú gúrùpù World Media, WhatsApp World Media ni o. Kí dẹ̀ ni mo sọ̀rọ̀? Ìbéèrè ni mo béèrè o. Ẹ̀yẹ́ bàbá wa rẹ̀ ṣe sọ lẹ́kọ̀ọ́, ìbéèrè ni mo béèrè o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbààgbà tó wà nínú ilé yìí o, ìkànnì yìí o, ṣé fún ti ìjàǹgbara ló wà fún ni tàbí ká fi defend Tinubu? Kí ló sì fà á? Látàrí àwọn ọ̀rọ̀ tó ń jẹyọ nínú ilé, látàrí àwọn fídíò tí wọ́n ń jù ń wọlé, látàrí àwọn nǹkan tí mò ń gbọ́ lẹ́nu àwọn tí wọ́n jẹ́ àgbà tá à ń wò níwájú ò, gẹ́gẹ́ bí ìwòye ọmọdé tèmi, mo dẹ̀ wá béèrè ìbéèrè wípé ìkànnì yìí, kí ni ìkànnì yìí, kí ló wà fún? Ṣé ìjàǹgbara ni tàbí fún ká fi máa defend Tinubu? Mi mọ̀ pé wọ́n ń béèrè bẹ́ẹ̀ o. Ìbéèrè tí mo béèrè nìyẹn, kó tó di wípé gbogbo ẹ̀ wá di yanpọ̀yanrin, iṣu àtàyànyàn ọ̀hún. À ń gbìyànjú láti parí ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn tí mò ń wò wípé ó yẹ ká bá òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, mi ò bá. Òun ló fà á tí mo fi faraya. Fífaraya tí mo dẹ̀ wá faraya, mo jẹ́ kí wọ́n mọ̀ wípé inú ilé yìí o, mo sọ nílé, màá dẹ̀ ti sọ níbi pé àbòsí wà ń bẹ̀. Màá sọ ní gbogbo síbi tí mi ti lè sọ wípé mo ti wá rí pé àbòsí wà ń bẹ, nǹkan míì ti ń ṣẹlẹ̀ tẹ́ ẹ fẹ́ jẹ́ kí àwa ọmọdé tá wà láàárín yín ká mọ̀. Òun ló fà á tẹ́ ẹ fi faraya báyìí wípé àwọn ọmọdé tó wà ń bí, ó dẹ̀ pé wọ́n ti dojúlé àwọn voice wọn wà ń bí o, tí wọ́n sọ sọ sọ, wọ́n sọ débi pé Tinubu ti ń ṣe iṣẹ́. Voice wọn wà ń bí, wọ́n sọ sọ sọ, wọ́n ní Tinubu ti gba gbogbo ọmọ Yorùbá sí airport, wípé Tinubu ti ń ṣe iṣẹ́, tó o bá lọ sí China báyìí, o ò ní lo dọ́là mọ́, owó China ni wàá lò. Àwọn ọmọ Yorùbá tó fẹ́ lọ rajà ń bẹ̀, á ṣe àǹfààní fún wọn. Èmi wá dẹ̀ bè lọ́wọ́ wípé ṣé àwọn nǹkan wọ̀nyí Tí ẹ̀ ń sọ yìí, ṣé òun ni a fẹ́ gbé sọ́wọ́ pé òkè o, àǹfààní rèé tí ìran Yorùbá jẹ lára Tinubu gẹ́gẹ́ bí ààrẹ? Èyí ló wá fà á tó jẹ́ wípé àtẹ̀mí kí ṣàṣọ wípé àwa tá a wà ń bí tá a support wípé kí Trump máa bọ̀, torí ó ní lára àwọn àgbà wa kan náà tí wọ́n ṣe fídíò kan jáde wípé kí ọmọ Yorùbá kí wọ́n jáde láti lọ defend ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá àtàwọn nǹkan àlùmọ́ọ́nì wa, wípé wọ́n fẹ́ wá gba nǹkan àlùmọ́ọ́nì ni, wọ́n fẹ́ lo Trump tó ń bọ̀ yẹn láti fi gbàjọba lọ́wọ́ Tinubu ni. Gbogbo wa láti rí fídíò yẹn. Fídíò yẹn náà a sọ̀rọ̀ lé lórí wípé gẹ́gẹ́ bí inú ẹgbẹ́ yìí, nǹkan tí ẹgbẹ́ yìí tó dúró fún ìjàǹgbara orílẹ̀-èdè Yorùbá ni, kò wá yẹ ká rí lára àwọn àgbà wa níbi tó pé àwọn náà là ń wò níwájú kí wọ́n jáde láti lọ ṣe irú fídíò yìí síta, wípé ó yẹ kó jẹ́ àjọmọ̀ gbogbo wa ni, tàbí kí gbogbo akátẹ̀ kọ́kọ́ jọ sọ́tán ẹ̀ tó jáde láti lọ ṣe irú fídíò yìí. Tí ó yẹ pé ilé gbà mí láyè ní ibi tí chairman wa tí wọ́n ti fún wọn lésì ó wà níbí. Chairman wọn fi ohùn sí inú ilé wípé nǹkan tẹ́ ẹ lọ ṣe yìí o, àwọn ò mọ̀ ń pa ẹ o, kò yẹ kí ẹ lo face Yorùbá World Media láti lọ fi ṣe irú nǹkan báyìí, torí pé tí àwọn èèyàn bá rí, wọ́n á rí ní ìrí wípé gbogbo wa la jọ ṣe é, tá a sì mọ̀ kankan ń pa ẹ̀, wípé Trump ń bọ̀ gẹ́gẹ́ bí ìjàngbara. Trump wá o, Trump wá o, kò tẹ̀ wá kọ àwa tá a dúró fún self determination. Ṣùgbọ́n wíwá ẹ̀ ó máa ṣe wá ní àǹfààní lápá kan, ṣùgbọ́n kò wá ṣe pé òun ló máa wá dá wàhálà yọpọnyánrin sílẹ̀ láàrin wa, táwa máa wá gbàbí gba ọtí wípé Trump wá o, Trump máa wá. Ṣùgbọ́n lẹ́ni àti wá rí wípé àwa tí a dúró wípé kí Trump wá yẹn gan-an, àwa ni wọ́n wá dojúlé. Gbogbo àtàwà bíi pátá la fọwọ́ sí pé kí Trump wá. Ṣàdédé ni mo rí ìkànnì kan lánàá tí wọ́n jáde lára inú world media yìí náà ni mo rí pé wọ́n ṣètò wípé ìkànnì yìí o, àwọn ṣẹ̀dá kalẹ̀ ni o, látàrí gbogbo àwọn yánpọnyánrin tó ń ṣẹlẹ̀ yẹn náà ló fà á o. Àwa tí èmi wọ́n tẹ̀ ti yọ èmi jáde, brọ́dà mi àrólé baba tẹ́ǹtẹ̀, wọ́n ní wọ́n fún wọn ní suspension 3 weeks, wípé tó bá dẹ̀ máa padà wá, wọ́n á kọ lẹ́tà apology, wọ́n á dẹ̀ ti sọ ₦20,000. Ṣùgbọ́n èmi, wọ́n ní mi tẹ́ lè wọlé síbẹ̀ padà mọ́, wípé ẹ mo ti sọ̀rọ̀ sí àwọn àgbà kan, ẹ mo ti sọ̀rọ̀ sí wọn, mo bú wọn. Wọ́n á bè lọ wípé ṣé ẹ lè mú fídíò àbí fọ́nrán tàbí ohùn ibi tí mo ti bú yín, ṣe lè mú jáde? Ibi tẹ́yìn ti bú mi, tẹ́ ẹ gbé àyájọ́ gan jáde, tẹ́ ẹ fi èpè sí, tẹ́ ẹ rán mi sílé, fídíò ẹ wà lọ́wọ́ mi ò, ẹ mẹ́ta lẹ sọ o, Àṣàkẹ́ ogọ̀, Àṣàkẹ́ ogọ̀, Àṣàkẹ́ ogọ̀, ó wà ń bí tó wà lọ́wọ́ mi gẹ́gẹ́ bí ẹ̀rí. Ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn, mi ì dá yín lóhùn, mi ò sọ̀rọ̀ o, ṣùgbọ́n ẹnìkan nínú yín ló ń bú mi. Kò sí nǹkan tó fi bú mi tán, ó pè mí lọ́mọ alátadánwò. Ẹnìyẹn lèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀, bóyá ẹ̀yin wá sí máìkì sílẹ̀ ńgbà yẹn o, torí ẹni tí mi mọ̀ pé èmi àti ẹjọ́ ń sọ̀rọ̀ nìyẹn. Ṣùgbọ́n ńgbà tó máa wá lọ máa ro ẹjọ́ lẹ́yìn, wọ́n wá ń sọ wípé Àṣàkẹ́ bú àwọn làwọn torí yọ Àṣàkẹ́, tí wọ́n dẹ̀ mọ̀ wípé tó níwájú Ọlọ́run àti ènìyàn, tí wọ́n bá mọ̀ wípé àwọn ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, kó gbé síta wípé ibi tí Àṣàkẹ́ ti bú àwọn leléyìí. Ṣùgbọ́n àwọn tí wọ́n jọ pàdé àpò pọ̀ mọ́ Àṣàkẹ́ látàrí wípé Àṣàkẹ́ gbéná wojú wọn wípé ìkànnì yìí, ṣé ìjàǹgbara ló wà fún ni tàbí fún Tinubu? Wọ́n wá sọ wípé àwa tí a jẹ́ ọ̀dọ́ a dá ojú lé àwọn, nígbà tí a mọ̀ wípé àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe wọ̀nyí kì í ṣe nǹkan tó lè favour wa. Ṣé nǹkan tí ìrìn àjò ìṣó dúró fún nìyẹn? Nǹkan tá a dúró fún nìyẹn o. Kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ń sọ àwọn oríṣiríṣi àwọn ọ̀rọ̀, ṣíàmánu brọ́dà mi tí wọ́n wà bí àbáwá Yágbóyájù, wọ́n dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé nǹkan tẹ́ ẹ ṣe yìí o, ẹ yọ Àṣàkẹ́ o, bẹ́ẹ̀ ṣe yọ Àṣàkẹ́ yìí, kò lẹ́tọ̀ọ́ kí ẹnìkan nínú ilé yìí kó sọ wípé òun fẹ́ yọ̀yàn jáde láì jẹ́ wípé gbogbo ilé fọwọ́ sí kí wọ́n dẹ̀ mọ̀ sí. Ṣùgbọ́n kó tó di ọjọ́ yẹn, ẹ má gbàgbé pé mo ti sọ fún wọn tẹ́lẹ̀ wípé súrà yín tí mò ń wò, àwọn nǹkan yín tí mo rí pé ó ti ń ṣéǹjì, tó ti ń yí padà, èmi sọ fún wọn wípé èmi ò ṣe igbákejì chairman nínú ẹgbẹ́ yìí mọ́. Kó tó di pé wọ́n wá gbé ìgbésẹ̀ pé wọ́n yọ mí. Yíyọ tí wọ́n yọ mí, àwọn brọ́dà wa kan náà wà níbí táwọn náà bá wọn dúró tán wípé rárá. Ìyẹn ni brọ́dà mi Masbi, wọ́n wà níbí, brọ́dà mi Ìbíyẹmí, brọ́dà mi ọmọ ẹ̀, brọ́dà mi Òmeyọ, àwọn náà wà níbí tí wọ́n sọ wípé ìgbésẹ̀ tẹ́ ẹgbẹ́ yìí kò bójúmu. Kí ni ẹgbẹ́ yìí tàbí ìrìn àjò tá a wà yìí?
Tá a bá ṣe pé ká máa wo àwọn ìwà wọ̀nyí, kò sí ìyàtọ̀ irú ìgbésẹ̀ tẹ́ ẹ gbé yìí tàbí àwọn kan ìwà tẹ́ ẹ ń hù yìí tó fi yàtọ̀ sínú wọn Nàìjíríà. Èmi náà dẹ̀ ti sọ sínú ilé kọ́ tó yọ mí, torí àwọn fídíò mi, àwọn ohun mi wà ń bẹ̀ tí mo fi síbẹ̀ wípé ìwà tẹ́ ẹ ń hù nínú ẹgbẹ́ yìí o, kí ni ìyàtọ̀ yín àti wọ́n Nàìjíríà? Torí àwọn nǹkan tí a ò fẹ́ ní wọ́n Nàìjíríà, òun náà lẹ ti ń ṣe yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí brọ́dà mi sọ wípé a kàn ní ká wá yan lórí ni, kó má dàbí wípé àkílódé láti yẹ ọjọ́ yìí tí a sọ̀rọ̀ tàbí tí a ṣe ètò látàrí àwọn kùdìẹ̀kudiẹ kan tó wà ní. Ṣùgbọ́n ní àná wọ́n ti lọ sí ìkànnì míì. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ènìyàn wa, à ń sọ wípé a fẹ́ gbara wa, a fẹ́ jìjàǹgbara. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wá jẹ́ àgbà, ẹ̀yin tí wọ́n ń wò níwájú, ẹ wo ìwà tẹ́ ẹ ń wò. Ẹ fi àwọn kan lẹ̀ sínú group. So àwọn tẹ́ ẹ fi sílẹ̀ sínú group yẹn, ibo ni ẹ ní kí wọ́n yà sí, kán gba ibi tó bá wù wọ́n lọ. A dẹ̀ ní à ń fẹ́ ìṣọ̀kan. Torí látàrí àwọn ọ̀rọ̀ tẹ́ sọ lánàá wípé ká lo ìṣọ̀kan, ká lo ìfẹ́, ǹjẹ́ ìwà tẹ́ ẹ̀yin hù yẹn gangan, ǹjẹ́ ó mú ìfẹ́ àti ìṣọ̀kan lọ́wọ́? Torí pé ẹ ti wò wípé àwọn tó support yín tàbí àwọn tó gbà sí yín lẹ́nu àwọn nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ, wọ́n ń follow yín, àwọn lẹ ṣàmọ́ra. Ẹ fi àwọn kan lẹ̀ tó yẹ pé àwọn tẹ́ ẹ fi ń lẹ̀ yẹn, wọ́n ò ṣe nǹkan kan fún yín o. Torí àwa tá a dúró tá a sọ̀rọ̀, àwa lẹ yọ, àwa lẹ fún ní suspension. Ìkan nínú wa lẹ ní kó wá sọ ₦20,000 nínú ìjàngbara yìí kan náà. Gbogbo wa fúnra wa tá a dìde, kò sẹ́nìkan tí wọ́n wá kanlẹ̀kùn ẹ̀ nínú ilé ẹ̀ pé dìde wá máa wá sọ̀rọ̀, wá jìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá. Oníkálukú wa wọ́n finú fídọ̀ ṣe ni, olúkálukú dìde ni, olúkálukú dẹ̀ ní right sí opinion ẹ̀, olúkálukú ló mọ nǹkan tó fẹ́ tá dẹ̀ sọ̀rọ̀ fún wípé nǹkan báyìí ni mo fẹ́. Kì í ṣe wípé ẹ̀yin kan ẹ máa ní nǹkan tẹ́ ẹ dúró fún yẹn ni káwa náà ká follow. Ayé sọ̀rọ̀ sókè la wà yìí. Ọ̀dọ́, tá a bá sọ̀rọ̀ nípa ọ̀dọ́, a gbọ́dọ̀ dúró tán, a gbọ́dọ̀ dúró lórí ẹsẹ̀ wa wípé nǹkan báyìí la fẹ́. A dẹ̀ wá rí wípé àwọn nǹkan tá a dẹ̀ jà fún náà, ẹ̀ a dúpẹ́ wípé gbogbo ẹ̀ náà ti wá padà fojú hàn. Ó yẹ ká tẹ̀ kíra wa pa kú oríire ni pé a dúpẹ́, wọn ò padà wá pè wá láláṣejù wípé ṣebí ẹ̀yin lẹ̀ ń ṣàṣejù. Ṣùgbọ́n a ti sọ, bàbá mi Àrólé Bàbá Tẹ́ǹtẹ̀, àwọn náà ti yan, bàbá mi Yágbóyájọ, àwọn náà ti yan díẹ̀ nísìnyí. Ẹ àáfẹ́ tó kù ńlẹ̀ torí pé àsìkò wa, àwọn ohun wa, àwọn ọ̀rọ̀ tó bá wá ń jáde lẹ́yìn ètò eléyìí, òun ló máa mú àwọn ohun wọ̀nyẹn jáde. A ní fẹ́ kí a fà á jù lénìí, a kàn ní ká wá.